My beautiful and amazing people, wahala dey say e be like bicycle. No be small thing o. Karimo, Wunmi sister, enter one chance as audio finally revealed about her say she dey one of the people wey dey obstruct justice for Mohbad. So many secrets inside that audio, my people. Make una come out o, make una come hear matter. Hey, hey. Wonders dey say e shall never end. But before then, I still remain una humble girl Kiss. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please subscribe, hit on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Let's go there, guys.
Kàrímọ́ tó gbé legal team ṣépè, ó wá pàṣẹ lórí Mr. Latis platform pẹ̀lú Yomi. Àwa lọ play audio ẹ̀ pé he not seeking for justice. À ń play audio Kàrímọ́, nǹkan tó tún sọ, ibi tó lọ máa fi ẹpọ̀n bàbá Mohbad fa bàbá Mohbad tí Láìtọ̀nù ń jà fún, Láìtọ̀nù ń jà fún bàbá Mohbad. Kàrímọ́ dẹ̀ sọ pé òun máa fi ẹpọ̀n fa bàbá Mohbad. Ẹ́ àwa play audio ẹ̀, à ń play audio kan tó ti sọ. Ó wá rí mi bì kan, ó wá gbé èmi àtàwọn ìdílé mi ṣépè tí mi ò bá sọ̀rọ̀. Ẹ wá pọ̀ lẹ́yìn, ayé Kàrímọ́ máa bàjẹ́ níṣẹ́. Àtẹni tó sọ̀rọ̀ Kàrímọ́, àtẹni tó sọ̀rọ̀ Kàrímọ́, àti ìyá àti bàbá tó sọ̀rọ̀ Kàrímọ́, ayé wọn máa bàjẹ́ ni. Ìwọ lọ sọ pé láìtọ̀, ìwọ lọ pè sórí kọ́ Kàrímọ́. Òun sọ fún Kàrímọ́ pé Kàrímọ́ wọn ń tẹ́tí pé ọmọ gbé picture family wa jíjẹ sẹ́ta, òun tẹ́tí wa. Kàrímọ́ tó ní kọ́kọ́rọ́ justice lọ́wọ́, tó fi sínú díẹ̀, tó jókòó lé, tó ti kàbọ̀dì. Láìtọ̀ tó bí wa, tó fún wa ní birth certificate, tó wọ́n sọ fún wa pé ẹ ẹ ẹ ṣé wọ́n fẹ́ pa Kàrímọ́ ni? Ó pẹ́ kó tó kú dànù, ó pẹ́ kó má jẹ́ yàn mọ́ láyé. Ayé Kàrímọ́ máa bàjẹ́ ni. So you can talk for Kàrímọ́ everywhere tó bá ti lọ, wà ló máa sọ pé you spend money, you wà ní kọ́ ló ń náwó ní justice for Mohbad. You talking about justice for Mohbad, wà bá halẹ̀, wà ní kọ́ ló ń náwó justice for Mohbad. Àwọn ò náwó, ànáwó ànára. Ó ń sanwó tẹ̀, ó ń sanwó kíní kan. Àwọn ò sanwó tẹ̀, àsanwó aṣọ. Yomi Fabiyi ò lè yẹn àfún lọ́wọ́. Yomi Fabiyi ò lè yẹn, ṣé àwọn ò dáwó fún? Despite the fact pé a mọ̀ pé rọ́ ló ń pa, ṣé àdáwó fún? Prime Boy tí wọ́n fún lọ́wọ́, èmi ò fún lọ́wọ́ rí, mi ì dáwó fún rí. Spending yẹn, mi ì fún lọ́wọ́ rí. It's not for justice, it's not for justice. Kàrímọ́ gbé, ó gbé kọ́kọ́rọ́ justice for Mohbad dání, kò gbé sílẹ̀. Ẹ wá ní kí n máa dáríjì ṣọ́ṣẹ̀ mi ni. Nígbà tí Mr. Muiwa tí onílé béèrè lọ́wọ́ ẹ, Mr. Muiwa lọ́jọ́ ẹ̀, Mr. Muiwa sọ, he made it clear to everybody, he said it: so far Karimo do the right thing, carry what you have to the legal team, he does not have problem with Karimo. Other than that, ẹ gbàgbé. The head of the family has spoken. Mr. Muiwa ti sọ̀rọ̀, ó ti ní pé tí Karimo ò bá ti gbé nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ fún legal team, òun ò ní nǹkan kan tó fẹ́ mú bá Karimo ṣe. So why we kí la wá pẹ́ jẹ̀gbẹ́ lákìsà fún Karimo? Ṣe platform sílẹ̀, ó ń gbé family àwọn èèyàn ṣépè. Ṣé mo ṣépè fún ká family Karimo rí? Àtẹ̀yí tó pa Mohbad àti èyí tó gbé ọmọ àlè wá fún Mohbad, tá mo ṣépè fún nínú wọn rí? Ó wá ń ṣépè, ẹ wá ń pè síbẹ̀, ẹ pè síbẹ̀, ẹ sọ pé Karimo sunkún mọ́jú, ó máa kékù ni pé wọ́n drag, wọ́n open platform, wọ́n drag Karimo. Kò tí ì rí dragging, ayé ẹ̀ máa bàjẹ́ sórí kan ni. Oṣù tó sára ni, oṣù máa yàgbẹ́ sára ọdún ẹ, a máa play pa ni. Ṣó ló ya wèrè ni? Ọmọ àlè, ọmọ òṣì, ọmọ wọn kíran. Ẹ bá support ẹ àti mọ̀ yín sìn, àti mọ̀ọ́dún èèyàn tẹ jẹ́ ń dáríjì Kàrímọ́. Ṣé Kàrímọ́ dáríjì, ó dáríjì àwọn family tó ń sunkún, tó ń wá nǹkan tó pa ọmọ wọn? Ṣé ó ní information lọ́wọ́ àti platform tó ń aláwẹ̀ àtàwọn tó ń fọ́ ọ̀tàn tó ń parọ́? Ó máa sọ̀rọ̀ lórí platform, á máa halẹ̀, á máa ṣépè. Ṣé mo ṣépè fún Kàrímọ́ orí kó tó ní bó ṣépè fún mi? Ẹ wá ń wá mi kiri, ń wá mi kiri, máa wá mi kiri, kó máa kó gbá kọ́tọ̀ dà gbá ní tì. Ẹ kú náwó, ẹ kú náwó ọ̀rọ̀ mi.
Báyọ̀ Bílíọ̀n tààrẹ Peru lára.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dúró ná.
Wọ́n ní wọ́n wẹ́ ẹ, wọ́n ní wọ́n wẹ́.
Lady G babe, ẹ dúró ná, ẹ jọ̀ọ́, ẹ dúró ná, ẹ mọ̀ kan. So Lady Lighton, I guess you are here. What is the crime in analyzing a recording that happened on a live that all of you were on? Karimo still said it that she will not do anything, she will not submit justice. You now go about saying we are maligning. You lied on me. You said I should not believe York Daddy, but you were not listening to York to listen to his own side now. Life is unfair that way. You have to listen to also every other people. You want me to believe you didn't insult me? I heard where some of you even called me Nolly Molon or something like that. Naimolon. Please listen to Karimo.
DJ Bami Snell lolo. I get footage o tó tó bọ̀ nìyẹn.
Ẹ jẹ́ kí n bá sọ̀rọ̀, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ kí n bá DJ Bami sọ̀rọ̀. DJ Bami, ṣé wọn kí ngbà tí mo wálé kò pẹ́ tí mo bá di kú, ó tóbi, ó sanra.
So, Lady Lighton, you are hearing Karimot. We are looking for nurse. Anytime we ask about who is the nurse, Karimot shows up, always interjecting, always causing one problem or the other. Then on your own platform where you were, Karimot on her own said she will not work with the legal team. She will not do anything with legal team. And we are analyzing her past videos and playing with this that she said, DJ Bami, ṣọmọ pé gbà tí mo wálé kò pẹ́ tí Mohbad kú. Those who don't understand Yoruba, what Karimot said is this, that when she got home to Mohbad's house, it wasn't long that Mohbad died. What does that mean? She met Mohbad alive and Mohbad died. And we've been asking her, show us your passport. When she was even on anti-justice platform last year, around the November, she still said she came to Nigeria September. The date is September. How can date be September? So she came before Mohbad died. Let her show you the passport.
You will see.
And that's what we are asking.
Hold on, baby, wait, wait first. You will see Kini, you will see. Ẹ wò, kí anybody má máa threaten anybody o. Kí anybody má máa threaten anybody. Gbogbo wa wá separately ni. And kò sí pé anybody fẹ́ fọlọ́pàá threaten anybody kankan bí ta wà yìí. Kò sí anybody tó bẹ̀rù anybody. Anybody. Kò sí anybody tó bẹ̀rù. I don't know, kò sí anybody tó bẹ̀rù anybody o. Kò sí anybody. Àwọn tó ẹ̀ fún lówó náà ẹ̀ fún lówó o. Ẹ̀ fọ́ wa lówó rí o. Ẹ̀hẹ́, bóyá jẹ́ pé ẹ sọ pé kí.
Ẹ tó bá fún lówó.
Ẹ hold on now, kò sí anybody tó bẹ̀rù anybody bíbẹ̀ ẹ̀.
Sábà tó bá fún anybody. Àwọn tó fún lówó ní kó máa fún lówó.
Anybody can respect ara yín. Tẹ́ bá respect ara yín, a máa respect yín.
Tó bá ti ṣe kù.
Hold on náà àkàndé wọ́n life mi tí mi ò lè ṣí ibi mi inú tí a rẹ̀. Ah, ẹ respect ara yín, kẹ́ respect ara yín gidi gan. Tẹ́ ẹ ṣe pẹ̀pẹ́ ayé everybody, àwọn ọmọ òṣì, àwọn ọmọ kìnnì kan. Mo mọ̀ ìyá tó bí mi lọ́mọ. Mo mọ̀ ìyá tó bí mi lọ́mọ. Ìyá mi clock 70 years, tó bá yẹ kó wà láyé ni. A máa ṣe birthday 70 years fún. Please, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kó ní kálukú mọ́ ọmọ tó bí o. Ẹ jọ̀ọ́, àwọn ọmọ òṣì kan, ẹ ń bú àwọn èèyàn káàkiri, ẹ sọ pé kó má bu yín padà. Wọ́n ṣe ní bu yín padà. Ṣé yín respect ara yín ni? Ṣé kò ní bẹ́ẹ̀ pè mí lórí fóònù mi bíbẹ̀ tẹ tí mo ní kẹ́ bẹ̀ mí, tẹ́ bẹ̀ mí straight, tẹ́ bẹ̀ mí. Proof wà nílẹ̀, ẹ bẹ̀ mí ni. Tẹ́ wá tẹ́tí kó gbogbo wa pọ̀ pé àwọn ọmọ òṣì, àwọn ọmọ yìí wò làwọn ọmọ òṣì ńlẹ̀? Àwọn ọmọ yìí wò làwọn ọmọ òṣì ńlẹ̀? Àwọn ọmọ olórí burúkú wo lẹ́ ń pè? Àwọn ọmọ làwọn ọmọ òṣì tẹ́ pé everybody láwọn ọmọ òṣì ẹ tó bí wa lọ́mọ ni. Ẹ ti tó bá tẹ̀ wá ṣe, tẹ́ bá wá ń lọ bọ̀, tẹ́ bá ayé ẹ̀sẹ̀ bí ọmọ 35 àbí ọmọ 36. Kí ló dé náà? What's going on? Kí ló dé? Ṣé yẹn máa ra respect ni? Ẹ wá wo ra respect pẹ̀lú ẹ tí bá pọ́n ilé, pọ́n ra ilé gidi gan, kó respect ara ẹ sún síwájú. O ní láti pọ́n mi lé padà, má pọ́n ilé. Èmi náà deserve respect because àwọn pọ́n òun lè pariwo, àwọn ọmọ mi pè mí, àwọn ọmọ mi is a lie. Táwọn yín máa ń pè bẹ́ẹ̀ rẹ̀ tí ìyá mi bá wà lẹ́jẹ̀ mi, ìyá mi wà ẹ̀rọ bí ìyá mi máa wà lórí social media, bẹ́ẹ̀ wà lórí social media yẹn ni.
Please,
Wọ́n ti pè wọ́n wọlé, máa wọlé nìyẹn. So kí lẹ mean by pé àwọn kan ẹ wọ̀ níyà wọn, ìyá kíní kan, ìyá kíní, ẹ sáré dárúkọ ìyá ish, ìyá York rather. Kí ló ṣe fún yín lórí ọ̀rọ̀? Whatever you do to us, we give it to you back. You all started it. Ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹ̀ ni lórí pé accept anyone ní forgiving spirit. Ẹ pẹ̀lẹ́ o.
So anybody that say calm down, anybody that say calm down is getting blocked.
Ẹ̀rọ kan yìí bóyá mọ́ bí pure water. Ẹ̀rọ kan yìí bóyá bóyá bí àbí pure water.
Anybody that type calm is getting blocked.
Ẹ̀yin kọ́kọ́ lẹ̀ dá, ẹ̀yin kọ́kọ́ fúnra ẹ wà lára àwọn èèyàn tó ń da justice yìí rú.
You post this thing from today to tomorrow, she will see it. They will not still believe her.
Jọjọ jọ torí Ọlọ́run, ẹ̀yin fúnra yín ẹ wà lára àwọn èèyàn tó ń da justice yìí rú. Ẹ máa yẹ receipt tó wà lọ́wọ́ mi ni. Ṣé torí mo dákẹ́ àbí most of us dákẹ́? Ẹ bá máa share receipt káàkiri fún àwọn èèyàn. Especially you, this woman. What's the issue? Did she ask me that I should call her if I need anything? I was just laughing. Call who? Me that know you, that they've sent all the receipt that you sent to them to me. Bring what on? Màmá mi ò ta sí yẹn, má ta sí wa mọ́. Ẹ bá kọ ọgbọ́n ẹ̀kọ́ láyé. Ẹ bá ṣe mọ́. Ẹ bá ṣe mọ́. Àwọn làwọn ọmọ òṣì, àwọn ọmọ olórí, àwọn ọmọ òfò, àwọn wo?
Ṣe mọ́, ẹ fi wọ́n lè jẹ́jẹ́, máa lọ ṣe yín kiri, ẹ dá dúró yín. Àwọn ọ̀nà fẹ́ máa threaten. Stay on your lane. Go and stay on your fucking lane. Ọmọ àgbàlagbà tó wà níbi wọn fọwọ́ ra respect. Ẹ̀yin lè fọwọ́ ra respect káàkiri.
Naimoli, hold on now. Naimoli, hold on now. Which one now? Naimoli, hold on now. Ah, ah. Ló ṣẹlẹ̀ Hold on now.
Ẹni kọ̀ọ̀kan tó tẹ̀ lọ́wọ́ ẹ̀wọ̀ ẹ̀ kò sí ṣe lọ́jà rẹ̀ lọ́jà rẹ̀.
Hold on, Naimoli. Hold on, hold on.
Let me mute myself.
Ah, mute yourself.
Kí ló dé?
Ah.
Leave us alone. Leave us the hell alone. Ẹ máa lọ.
York is here. Take your cup.
Tẹ́ bá fẹ́ lọ, bye bye Felicia. Ẹ̀yin làgbàlagbà tó ń da justice, ẹ wà lára wọn láti ilẹ̀, ẹ ti dàrú tipẹ́ because we are keeping quiet. You share receipt to everybody, share receipt to this one, share receipt. I'll just be saying, what kind of woman is this? Why? What's going on? Bẹ́lẹ̀ bí yọ bẹ́lẹ̀ ṣe tọrọ owó lọ́wọ́ yìí, bẹ́lẹ̀ ṣe bẹ̀bẹ̀ owó ẹ wọ́n screen much chat àwọn èèyàn sí ríra wọn. Your name is there. If you dare me, I will bring everything out. Nonsense. You say you are bringing people's. She's not lying on that one. Above the law. For real. Kí ló dé náà? Ẹ dẹ̀ fi wálẹ̀. Must we do the same thing? Ṣé ọpọlọ wa yòrò ni? Ọpọlọ tèmi ò yòrò. I'm not going to go with her and I will not go with her. That doesn't mean I don't have forgiving spirit. We have pure hearts here. We are not just being stupid and gullible like you all. Leave us the hell alone. Stay on your freaking lane. Ẹ̀yin alábòsí yìí, ẹ̀yin dalérú dalérú yìí. Èmi mọ̀mọ́ nìkan mú yín wá fún mi ni. Ọmọ yín wá fún mi bíi chicken ni. Bíi chicken ni.
Tóyìn Pepperito.
Ẹ respect ara yín. Ẹ má ever tún kó wa pọ̀ mọ́ o. Mo ti sọ fún yín bẹ́ẹ̀ yẹn. Ẹ má ever tún kó wa pọ̀ mọ́. Ẹ má try ẹ̀ mọ́. Pé àwọn ọmọ òṣì kan. Tẹ bá sọ pé àwọn ọmọ yín la máa wá fún o. Ẹ kẹ bá rò bí àwọn kan tó ìfọlọ́pàá dẹ́rù bá ní o. Kò sí yẹn o. Kò sí yẹn rárá. Tó bá ti come for us, we are coming for you. Stop, stay on your lane. Tó bá bú wa, àní bú ẹ. Simple as that. Kẹ́kọ̀ọ́ sí lọ́jọ́. Ẹ kórè burúkú lọ.
Thank you. Please let the next person speak, abeg. York, please go ahead and talk.
Let me just quickly say this. Let me just quickly say this.
Please, abeg, let York speak, please. Go ahead.
Let me just quickly say this. It's a short one. When I was talking, she said, "Oh, let me forgive me, I be forgiving spirits." Now, I don't understand how these you women, I'm going to say it again. I don't understand how you reason. Mommy, I mean, sorry, light on. I don't understand how you reason. If you're saying people don't have forgiveness, Karimo, did he forgive her mother? Did Karimo forgive her mother? Because you are too quick. You are too quick now to say people don't have forgiveness spirit. I mean, forgiving spirit rather. Did Karimo forgive her mother? The person that is your mentor. I don't know why you have not spoken to Karimo to stop cursing on her mother. You did not see that it's bad too that Karimo gbé ìyá ẹ̀ ṣépè. Ẹ̀yin ò rí mọ́mí I mean, sorry, light on, ẹ̀yin ò rí pé Karimo ó gbé ìyá ẹ̀ ṣépè, ẹ rí pé kò ìwà tí ò dáa ni. And you cannot deem it fit to correct her, but you can quick to open your mouth and be telling us that you don't have forgiving spirit. At times I wonder that is it that you people don't have sense ni? You want it dirty, we'll get with you dirty. Please take my take if you like, you call me pork daddy. You are calling me names now. You look at you. Tá bá sọ pé àgbàyà ni yín báyìí, a dẹ̀ ṣì ń respect yín. Light on. You are calling me pork daddy. I ṣì ń respect yín. You can don't block her o. Let her listen. Don't block her.
No, I'm not blocking. I'm not
Don't block her. I ṣì ń respect yín, but ìwà àgbàyà lẹ́ ń wù yẹn now. And you think your children will be proud of what you're doing on the social media? There are a lot of women that give people money that don't say it out.
Don't block her, Barrister Laide. They are
You just leave her, don't block her. It's time for her to, at times when you don't have sense, the small picking that you call your children will teach you sense. Shebi I'm your third born. I will give you that sense. It's so sad that you can come outside and wash your dirty lineage in the public.
Please tap, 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 abeg. They don't dey flag me. Oh.
In a public, you can come out and wash out your dirty lineage in the public.
You are yet to tell Karimo to forgive her mother, but you can come here that we did not forgive Karimo. Ṣé àwa sọ fún yín pé Karimo ṣẹ̀ wá ni? Ṣé àwa sọ fún yín pé Karimo ṣẹ̀ wá ni? Lighton, you are not God. I still keep telling you, òun ṣe Ọlọ́run. Òun ṣe Ọlọ́run at all. Òun ṣe Ọlọ́run. Your kind of woman is not, sorry to say o, your kind of woman is not a kind of woman that some of us can say that, ah, ẹni dáadáa ni. Ẹ má bínú mà, ẹ ń ṣe ẹni dáadáa, with all due respect, because tó bá yẹ pé ẹ ní làákàyè àgbàlagbà ni, Mummy Lighton, tó bá yẹ pé ẹ ní làákàyè àgbàlagbà ni, gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe kiri, tẹ́ ń jump kiri yẹn, ẹ ní máa máa jump kiri mọ́ náà. You still deem it fit to be at the peacemaking side, and there are some things you should see. It's so funny, you are quick to call and say that one twist your Karimo when we were playing a voice note that Karimo did. When you were playing Mommy Lighton, Mommy Lighton, àgbàlagbà ní, ẹ wùwà àgbàyà, ẹ wùwà àgbàlagbà náà, ẹ má wùwà àgbàyà náà. I'm coming here to call your third born, your third child. Èmi àtẹ̀yìn ẹni mi jẹ́ ọmọ sí yín, fine. Because your daddy is 35. Ẹ tún ní ẹ àbí ọmọ yẹn ẹlẹ́kẹta ni mí, ẹ wá ń bá ọmọ yẹn ẹlẹ́kẹta, ẹ wá bá ń ta òun lórí TikTok. Ó yẹ kójú tì yín náà. Ẹ jẹ́ kó máa bá yín nípò àgbà náà. Ó yẹ kójú tì yín náà, ẹ jọ̀ọ́. Ẹ Mummy Lighton, ẹ tí wọ́n ń pè mí lórúkọ, ẹ ń pe third born yín lórúkọ. Ó yẹ kójú tì yín. Ó yẹ kójú tì yín. Àgbàlagbà ò kì í ṣe bẹ́ẹ̀ yín ṣe yẹn, àgbàyà ló máa ń ṣe bẹ́ẹ̀. Àwọn characteristics of gbàyà òun ló pọ̀ lọ́wọ́ yín tẹ̀ ń ṣe. If you can go on a platform, you instigate people against us. The fact that we are just analyzing Karimo, you instigated, you called him and you were mentioning him, and now you say you did not lie. Yeah, it's not a lie. He used twisted. Tó bá yẹ pé ẹ̀yin náà jókòó ni, tó bá yẹ nǹkan tá a máa ń sọ fún yín nìyẹn. Ẹ máa béèrè láwọn ọmọ yín kí ni meaning òyìnbó yìí, kí ni meaning tí máa sọ pé you are twisting somebody's word, kí ni meaning at the end of the day? Nǹkan tẹ́nìyẹn sọ kọ́ ló sọ, that means pé ó parọ́ nìyẹn. Mummy Lighton, àgbàlagbà nìyẹn náà, ẹ má máa wo àgbàyà mọ́. Mummy, ẹ má máa wo àgbàyà mọ́. Ẹ tẹ́ bá ti délé, ẹ tún padà lọ sọ́dọ̀ kan fi ẹni kó kọ̀ tí submission tí mo make, kẹ́ jókòó, kẹ́ farabalẹ̀, kẹ́ understand ibi tí mo ti ń sọ̀rọ̀ bọ̀. Mi ò, I did not mention your name in particular. Mo ní gbogbo àwọn obìnrin tó bá yẹ pé mú tiyín náà ń bẹ̀ ni, serve yourself lẹ́fì yẹn ṣe. Mummy Lighton, Mummy Lighton, serve yourself lẹ́fì yẹn ṣe. Àwa, èmi personally, mo respect yín dáadáa until after today tí mo disrespect yín, tẹ́ ń pè mí ní ọmọ játijàti. Ẹ̀ ń ṣẹgbẹ́ my mama senior you o. Ẹ gbàgbé pancake òṣì tẹ́ ń rọ́ọ̀bù sójú yẹn, foundation òṣì tẹ́ ń kùn yẹn. Ẹ jẹ́ ṣọ́ra yín. Ẹ̀yin lẹ́ dàgbà o, èmi lọmọ ẹlẹ́kẹta yín, máa wọ́ yín gbòòrò o, máa wọ́ yín gbòòrò gidi gan. With all due respect, Mummy Lighton, ẹ mọ̀ pé mo ń respect yín látàárọ̀ báyìí. Ẹ ń pè mí lórúkọ tí ò dáa ní comment section. Mo sọ fún yín pé Mummy Lighton, ìwà àgbàyà lẹ́ ń wù yẹn, ẹ má wò mọ́. Mo tún correct yín ni o. Ìwà àgbàyà lẹ́ ń wù, ẹ má máa pe àwọn ọmọ yín ní orúkọ tí ò dáa. Ìwà àgbàyà ni mummy. Mummy Lighton, ṣẹ gbọ́? Mummy Lighton, ẹ má jẹ́ kí n rí kẹ́ ṣe bẹ́ẹ̀ mọ́ o. Mummy Lighton, ẹ má jẹ́ kí n rí kẹ́ ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ má máa wù àgbàyà, ẹ má máa dójú tàwa ọmọ yín, ẹ má máa wù àgbàyà in public. Thank you. Happy Sunday.